Ìlànà ò lè gbé wa dé anywhere. Ìlànà is a group. Ìlànà is not Yorùbá nation. Ìlànà is a group. Máa tó wá fún yín ní sample kan. Mo ní màá kọ, mo ní proof lọ́wọ́. Ok, ó ní help, ó náà ní ibi tóun ti lè support Yorùbá nation. Ó dẹ̀ kọ lẹ́tà, mi fẹ́ dárúkọ, ó kọ lẹ́tà. After a year or 8 months, wọ́n wá reply ẹ̀ ń sìn, wọ́n wá text àbí email ẹ̀, wọ́n wá sọ wípé ẹ kó lọ join ìlànà náà, kó lọ join ìlànà náà kó tó lè ẹ. Can you imagine? Ọmọ Yorùbá náà fẹ́ ran ọmọ Yorùbá lọ́wọ́, òun fẹ́ ran ilẹ̀ bàbá ẹ̀ lọ́wọ́. Ẹ̀ wá lórí ìgbà tó bá lọ join group ìlànà náà. Mo ní proof lọ́wọ́ bí ẹ lè wá kó pépà ẹ̀kọ́ wá sùn mí. Bọ́mi fẹ́ dá wàhálà lẹ̀ sí ni. Bàbá bẹ́ẹ̀, Professor Banji, ẹ̀ kí n ṣe bàbá ìlànà nìkan, alànà lẹ́yìn. Ìlànà is a group. Yorùbá ẹ̀ lè, kò sẹ́ni tó lè kó Yorùbá sínú akoto kan láyé. Bàbá gbogbo wa lẹ́jẹ́, ẹ dẹ̀ máa dúró bẹ́ẹ̀ ni. Bàbá gbogbo wa lẹ́ máa dúró fún, ẹ lè dúró fún group kan. Ṣé bóun ló fọ lẹ́tà tẹ tó kọ ègé pé group ìlànà? Tí Buhari bá sọ pé ok, tó ń bá wo lẹ́tà yẹn, tó bá ní àwọn group kan nọ́kàn agitate fún Yorùbá nation, pé kò ń ṣe the whole Yorùbá nation, ṣé kò ti fọ́? Ṣé bí kan tó fọ́ Èkìtì àtọ̀ṣun kóòtù tán lọ nìyẹn tí bá ṣe gùn?